Sí ẹ èṣù tapó sí káwọn lè jà káwa lè wòran. Èṣù tapó sí ẹ, èṣù tapó sí ẹ, káwọn lè jà káwa lè. Ah, ṣé mo sọ pé èṣù tapó sí? Ah, èmi kọ́ ni mo sọ o. This is not my real mouth o. This is not my real face o. Ẹ dákun, èmi kọ́ ni mo sọ o. Ah, ẹ̀rí èròjà kó jáde, èrò ọjà paramọ́. Wàhálà ti wọ kọ́ńkọ́ sùn Nàìjíríà. Who go settle this matter? We go explain, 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 explain tire. No evidence o. Ògúngbọ́ Àsárí Dokubo, ó ti ṣe bẹ́bẹ́, ó ti káwọn ọmọ ogun jọ. Bìlísì ti dé, wàhálà yá sọ ìjọ̀gbọ̀n yá kọ́ọ̀mù. Àwọn Nàìjíríà army tí wọ́n sọ̀rọ̀ ẹjọ́ pé táwọn bá mú Bello Túnjí, olórí àwọn Boko, wọ́n táwọn bá mú sọ́wọ́, wọ́n lè jẹ́ ẹ̀ máa gbẹ. Wọ́n táwọn bá mú wọ́n lẹ́mí ẹ̀ máa gbọ̀n. Wọ́n ní kínkínní báyìí tí kíní mọ̀ ní ló kú táwọn máa fi gbà mú. Ó wọ́n ní Bello Túnjí, táwọn bá mú dání, wọ́n ló máa shrink ni. Ọlọ́run, wọ́n á lẹ̀ wọ́n sọ̀rọ̀ nínú bí àwọn ọgọ́ pé àá kí ló fa yàmàyàmà, wàhálà kan ń jáàmù àgbákò ni o. Wọ́n ní wọ́n rí bàbá Tinubu náà ní London tó ti lọ gba treatment. Wàhálà gbogbo ẹ̀ ni mo kó wá fún yín nínú show yìí. Ogún alájẹ ń gbọ́, ọmọ Fúlàní kan tó ti bọ́ta o, ó ti ṣayín wọ́n ní kó máa ta létí yín. Ṣé ẹ̀ ń gbọ́? Kó máa dún létí, kó máa sound létí yín, wáká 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 wáká. Lẹ́yìn táwọn Nàìjíríà mi fohùn sílẹ̀ pé kò sí ní tó jọ pẹ̀bẹ́ náà tún jí ohun alẹ̀ mọ́ àwọn àṣẹ mẹ́wàá àfẹ́ náà ti wá bọ́ta, ó ti fún ọ lé sórí ìfìyí ń tó mí ègùn ń tó yù ìbísílẹ́pù mí ègùn sílẹ́pù. Ohun tó bá bí Nàìjíríà mi ògùn gan ó máa ṣé kó máa lọ bẹ́ẹ̀. Èyí tèmi àfà àwọn máa kẹ̀ ṣé kó máa lọ bẹ́ẹ̀ àtẹ̀mẹ́ tó ń rúlu wa mọ́ Nàìjíríà. Ọlọ́, ṣé Nàìjíríà sì ní president ṣá? Governor ńkọ́? Ṣáwọn lawmakers ṣọ́ọ̀ṣì wà lẹ́yìn House of Assembly? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Àbí àwọn kan ń gbowó lásán ni? President Nàìjíríà mi o, what is the name of Nigeria president? Ẹ bá mi kọ sí comment section. Kò fẹ́ yé mi mọ́ ni. Bàbá Tinubu ò sí nílé báyìí o, ṣùgbọ́n wọ́n ní adelé, kì í ṣe adelé, adelé kí ló kọ ẹ̀kọ́ o, kì í ṣe adelé Dúpẹ́ Onítìrí o. Adelé confirm, adelé tó ń control Nigeria army báyìí. Ṣebí bàbá Tinubu president ní commander in chief of army forces. Àwọn army bọ́ta, gbogbo aláríjọ̀wọ́ táwọn Sàǹfàrà tí wọ́n bọ́ta, àwọn aráàlú Sàǹfàrà tí wọ́n gbégbá bára tọ́ni fíṣẹ́ bílí láì líláì wàrọ̀ sùúrù, ẹ dákun torí Ọlọ́run, torí ànábì, torí Ọlọ́run, tí wọ́n gbégbá bára, tí wọ́n ní everybody help àwọn. Wọ́n ní ẹjọ́, ẹ dákun, ẹ ṣàánú, ajé, help situation àwọn o. Àtẹ̀mí tẹ̀ pọ́n gbégbá bára, gbogbo ọkàn mi ní pẹ̀tọ̀ nítorí kálukú bá ní lọ́wọ́ tó fẹ́ fi jẹun. Wọ́n ní Bello Túnjí, olórí àwọn Boko, òun ló ní kán lọ wá ₦30 million wá yìí. ₦30 million owó kínni? Òun làwọn ọmọ ogun Nàìjíríà gbọ́dọ̀ ní kò sí ní tó jọ. Ṣé nílẹ̀ yìí, wàláì táwọn bá mú ẹ sọ́wọ́, ògùn gbọ́ ẹ̀jẹ̀ máa gbẹ. Bello Túnjí ni ẹ́ wọn ò bí gùdù mọ́ fádà yálà ya yín, wọn ò bí da. Ọ̀rọ̀ bá di bóòlù ọ̀yá mi o, ló bá di gbọ́n mi sí omi òótọ́ o. Àsàrí Dòkunbọ̀ náà bá kọ́ ọmọ ogun jáde. Tálà ọmọ ogun Àsàrí Dòkunbọ̀ máa fèsì, gbogbo ẹ̀ lè máa rí nínú show yìí. Òun náà káwọn ọmọ ogun bọ́ta ni o. Àwọn ọmọ Bello Túnjí, àwọn náà bọ́ta wọ́n ní bo wàhálà àwọn awọ kọ̀ǹkọ̀ ṣù tó bá wù yín bá ń tọ̀ kí má yẹ kí tí yín di o, kí n sáré wá ṣèké fún yín. Kí ló fa wàhálà? Bello Túnjí ni wọn ò gbọ́ tẹnu ẹ̀gà, wọ́n lẹ́gà ń pa á tó. Ó ní irọ́ ní Nigeria army ń pa. Ó lóun ò béèrè 30 million. Èyí náà ni bẹ́ẹ̀ ni, ó ní irọ́ náà ń pa. Ó ní 50 million, ó ní 50 million ló ń béèrè. Wàhálà tó bá gbọ́, wàhálà, wàhálà, wàhálà.
Portable voice. Ó ní 50 million lòún béèrè lọ́wọ́ wọn, pé kì í ṣe 30 million. Ó ní ṣùgbọ́n ìlú yẹn ni wọ́n bí òun sí. Nígbà tí wọ́n bẹ̀bẹ̀, tí wọ́n rálẹ̀, tí wọ́n yílẹ̀ pé kóun jọ ọmọ ìlú yìí lòun yígbádógójé èrò wájà, lòun wá bá wọn reduce ẹ̀, wọ́n negotiate ni, tó pé òun ṣàánú àwọn aráàlú, tó pé ìlú yẹn ni wọ́n bí òun sí. Mọ́rìkì town ni wọ́n ń pè bẹ̀ ní Zamfara. Ẹ dákun, ṣé Zamfara ń ṣì ní governor? Kí ló kọ governor Zamfara? Ẹ bá mi kọ sí comment section. Ẹ bá mi kọ governor Zamfara sí comment section. Ṣé wọ́n sì ní local government chairman? Ṣé ara àwọn senators Nàìjíríà, ṣọmọ Zamfara wà ń bẹ̀ ṣá? Ó ní wọ́n bẹ̀ wọn ni ló bá ní kán lọ mú ẹ̀ pé gàwó ìgàwó ná owó lọ́jà Haúsá, ló bá ní kán lọ mú 30,000, 30 million wá, ₦30 million. Ó ní wọn ò béèrè nǹkan tí wọ́n ṣe. Ó ní Nàìjíríà army, ó ní wọ́n deploy àwọn army wá sí Zamfara ní Mọ́rìkì town níbi tóun wà. Àwọn Nigeria soldiers wá lórí láyà, àwọn pa màálùú òun. Ó ní wọ́n pa lára màálùú òun. Ó ní wọ́n tún pa camel òun. Kí ni camel ní Yorùbá náà? Camel, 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 camel. Ẹ bá mi kọ camel ní Yorùbá, ẹ bá mi kọ sí comment section. Ó ní wọ́n tún pa camel òun. Ó ní wọ́n tún wá láyà láyà àwọn ọmọ òun níwájú mọ́ṣáláṣí Jímọ̀, wọ́n tún wá pa méjì náà àwọn ọmọ òun. Ó ní àwọn ọmọbìnrin kan wà tó yẹ pé wọ́n tiẹ̀ ń lọ, innocent làwọn. Ó ní wọ́n pa àwọn ọmọbìnrin méjì yẹn náà. Ó ní kí ló tó máa fi ṣe bẹ́ẹ̀? So láti compensate ẹ̀ wípé kínú ẹ̀ lè bá a rọ̀ pé wọ́n pa màálù ẹ̀, ó ní lòun ti ní kó lọ mú 50, káwọn aráàlú lọ mú ₦50 million wá. Èyí lẹ́yìn máa fún àwọn ará Mọ́rìkì. Ẹ mẹ́tì ẹ̀mú yín jáde, kí ló tẹ̀ ń wò mí? Ẹ sọ pin number yín, ATM yín. Yorùbá, ṣé tá à ń dúró dè ní? Ṣé ibi tá à ń dúró dè ní? Ó ní 30 million. Àwọn ará Zamfara wá ń sá kíjo kíjo kíjo. Ẹ mọ reason tí wọ́n fi ń sá kíjo kíjo? Ẹ rántí ní last month? Ẹ rántí tó ní káwọn kan ní ṣe Sókótó níbi eré àkàn tó ní kọ́ lọ mú wá, tó ní kọ́ lọ mú iye kan wá tí wọ́n mú wá? Ẹ rántí tó yẹ fún wọn bẹ́ẹ̀? Ẹ rántí gbogbo ọdún yẹn àlè wọ́n ti ń bẹ́ bọ́ra jẹun ní sọ́ọ̀tì dèrò ọ̀run, tó pé àwọn ará Zamfara wọn ò fẹ́ kí ilé ìṣẹ̀lẹ̀ sáwọn àwọn ará Mọ́rìkì town ni wọ́n ṣe sọ pé ẹ̀yin aráàlú, ẹ help àwọn ìjọba wa, help situation wọn. Èló lẹ́yìn fẹ́ dá? Èló lẹ́yìn máa dá? And ṣé president ṣì wà nínú yẹn ṣá? Bẹ̀tẹ̀ àwọn army ti wá sọ pé àwọn máa mú sọ́wọ́, ẹ̀jẹ̀ ẹ̀ máa gbẹ. Òun náà ti wá fún wọn lésì. Ẹ fẹ́ gbèsè tó sọ ìyẹn ò lè nà bẹ̀. Fúlàní kan ti wọ́ọ̀nù yín, ọmọ Yorùbá, ẹ máa rí Fúlàní yẹn. Èsì tó sọ, ó ní tán bá bí wọn dá, ó ní tán bá bí Nàìjíríà sójà dáadáa, ó ní kí wọ́n gbé ẹsẹ̀ ọ̀tún wọn, kí wọ́n gbé síwájú. Ó ní kí wọ́n gbé tẹ̀sẹ̀ tẹ̀lé tòsì tẹ̀lé. Ó ní kó máa bọ̀, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Nàìjíríà sójà Túnjí tùhálẹ̀. Ó ní ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Ó ní Nàìjíríà sójà, ó ní ẹ̀ máa bọ̀ wá. Ó ní tẹ́ bá ń bọ̀, ó ní ẹ má dá wá lẹ́yìn nìkan o. Ó ní ẹ má wá lẹ́yìn nìkan o. Ó ní ẹ mú Bugatti dání. Ẹ mọ Mr Bugatti, ó ní ẹ mú dání. Ó ní ẹ má dá wá lẹ́yìn nìkan o. Ó ní kẹ́ tó mú Dáńbélò dání. Ó ní gbogbo ẹ̀yin olórí pátápátá nínú iṣẹ́ army, olóyà, if you enter me, you go enter you. If you zulubu me, you go zulubu you. Ó lè máa ṣe kinní yẹn fún yín o. Ó lè ní láìkẹ́. Ó ní ẹ wọlé wá. Wọn ìyá mi Bello Túnjí sọ̀rọ̀ ẹnu ẹ, ayé ò ní mú ẹ sí. Nàìjíríà army tuálẹ̀ o. Àwọn bàbá àgbàlagbà àwọn náà ní iṣẹ́ wà ńlẹ̀ o. Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ṣé yìí fẹ́ wòran? Ó yẹ ẹ jẹ́ ká dáwọ́ fíìmù, ẹ jẹ́ dáwọ́ fíìmù.
Àwọn Nàìjíríà mi náà táwọn bá mú ọlẹ́jẹ̀ máa gbẹ̀ òun kan tó bá mú àwọn Nàìjíríà wọ́n lè máa ṣe kínní yẹn fún yín. Táwọn ló máa lọ làjà báyìí. Ẹ wo, èmi ò gbá Haúsá yẹ kọ́kọ́ sa Haúsá díẹ̀, mo lè má play ẹ̀ tán fún yín, bẹ̀tẹ̀ àwọn tó gbá Haúsá wọn sọ pé Yorùbá wuyì báwọn play ẹ̀, àwọn fẹ́ gbọ́ nípa ẹ̀ nínú kan. Aláàyín pọ̀ o. Bello Turji láwọn kan lè máa, wọ́n lè máa, àwọn Nàìjíríà mi, wọ́n lè máa kó sójà wá láti Port Harcourt àtẹnugun, kó máa wá pa àwọn èèyàn ní ìlú òun ní Mọ́ríkì ló town, káwọn aráàlú òun máa wá dùn. Bẹ̀tẹ̀ nǹkan tó ń fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé, are we saying ó ń prevent, ó ń protect àwọn ìlú ẹ̀? Ó ní because wọ́n kó àwọn sójà wá láti Enugu àti Port Harcourt, wípé wọn lè máa kó àwọn sójà kan wọ̀lú láti ibòmíì kó máa wá pààyàn nínú ìlú. Àwọn Nàìjíríà sójà náà pààyàn nínú ìlú ẹ̀, àwọn aráàlú ló ní kó san 30 million. Ó nítorí pé wọ́n pa àwọn innocent souls àtàwọn màálùú. Ọ̀rọ̀ yẹn kò fẹ́ clear. Ṣó clear sẹ́yìn? Kò fẹ́ clear sẹ́mi. Tó bá clear sẹ́yìn, bá mi kọ sí comment section. Tó yẹ ní káwọn sọ 30 million, September 11 ló fún wọn dà. Wọ́n ti gbégbá bára báyìí nísìn, àmọ́ tó ń go through lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni date èní? Mo ṣàánú fún wa. Ṣé ká kọ́kọ́ gbá Haúsá tiẹ̀ nù? Wọ́n sọ̀rọ̀ ẹ kákan tí ẹ̀ rí kọ́kọ́ kọ́kọ́ tẹ̀ sórí iṣẹ́ fún yín ná. Bóyá jẹ́ gangan nìyẹn. Àwọn Nàìjíríà, àwọn àmì kan tún ní tọ̀. Má bínú, bá wa bẹ̀ ní, má bínú.
To ku ji mutanen Bori, Na aka ni ƙasar ka, na aka he ku Ba a taɓa kawo soja daga Enugu ba ko Fatakwal.
Má bínú. Ló máa yanjú tó wà nílẹ̀ yìí báyìí. Tọ̀, ẹ̀yin sójà ọ̀nà ẹ̀ máa bọ̀, ó má bí yín dáadáa.
Don ku ji Ku kuma mu zura maku ido.
Èmi kọ́ ni mo sọ o. This is not my real mouth o.
Karnan Yahudawa ɗan luwaɗi ya ta buga maku takardu.
Tọ̀, àkókò gba Haúsá.
Kuma kace sun je sun yi ɓanna.
Àwọn kan tún fún mi ní o.
A faɗa mana abin da suka ci a watan 7 na rani, watan 6 da watan 5 aka kashe ɗan.
To. Gbogbo ẹ̀ lọ́lọ́run bá gbọ́.
To don Allah. Kuma ba gidan wani an ka zo ba, balle a ce suna fa kiwo ga tudu.
To. Allah yìí náà. Allah sangana Allah.
Ga ranar Allah. A faɗa mana wannan ƙiyayya da kake yi muna.
To, Allah, Allah. Allah.
Ka zo ka faɗi ra'ayi ɗan shinkafa kai magana da shi yace ma gaban shi ya taɓa ganin an hidda hanjin mutum.
Allah o. Ba kuri Allah o. Tọ̀.
Kuma tun daga ran nan baka sake maimaita ga magana ba in ba da kake maƙiyan Allah ba. To duk ire-iren ku na nan.
Ẹ̀wọ̀n tán kó dání.
Yahudawa hada wani wai wanda shi ikirari ya kai musulmi ne wai kuma faɗa mana aya da ta halatta a ci naman doki. Mun ga wani wa'azi naka kana cewa ka ci naman doki, kana kiran ka musulmi, kuma haka hito kai ka wajen magana ka ci naman
Gánà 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 Gánà.
Ire-iren ku muke roƙo Ubangiji Allah ya kare mu da ku dare da rana muke roƙo.
Bẹ́ẹ̀ni.
Duk kuma wani wanda ka gani, shugabanmu shugabanmu mai albarka Christopher Musa, ina kira gare ka da babban murya, dan Allah ka taimaka mana Murtala Asada, ko da ba ka iya bashi wani mukami, ka bashi na shugaban 'yan banga, dan Allah dan Annabi ya shigo.
Ń ṣàánú fún wa. Tọ́ tọ́.
Ka bashi ya shigo sai ya gani ko za ka iya bashi wani mukami. Yanzu nan mukami ne ka so ka bashi wanda ya ci. Ka ɗibi ministan sadarwa Sheikh Ali Isa Pantami. Muna da bidiyo, ina da wa'azuzzukan shi inga yaka cewa duk wanda a cikin gwamnati ɗagutu ne, kafuri ne. Amma yanzu nan bashi ministan sadarwa, yaushe marabin ka kaji shi kenan, shi ma yanzu ya ɗagutu, ya tabbata ya ridda kenan. To saboda haka muke gode ma Allah, Allah ka tabbata.
Ọ̀gbẹ́ni yìí ní sùúrù. Ẹ̀yin tẹ́ ẹ gbá Haúsá, kí ló sọ? Ẹ bá wa fèdè bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbá Haúsá, ẹ bá wa sọ ọ̀dọ̀ Allah dá nàbì agánà dáàlà, ẹ bá wa ṣèdè sí i, ẹ bá wa sọ ohun tó gbọ́ fún un. Ah, amọ̀dágùn ọmọ Yorùbá adẹ̀sí ń sùn tẹ́lẹ̀. Ẹ̀wọ̀n tó kó dání, fóònù náà ló fi ṣe fídíò yìí o, fóònù náà fi kámẹ́rà o. Wọn ò tí ì rí track, àmọ́ rí fóònù lé Sunday Igboho track, ọmọ pọ̀ wà nílé, fóònù ló lò ó. The battle line has been drawn. Wọ́n ló ní kó máa bọ̀. Èmi ò rẹ pé mi ò gbá Haúsá, àwọn tó ń tu fún mi, wọ́n ló ní kó máa bọ̀, pé ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá ló sọ. Wàhálà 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 tí wọ́n kọ́kọ́ ṣù. Bàbá Tinubu, àwọn wà London. Daddy ó sọ̀rọ̀ sà, daddy wa nìyẹn. Wàhálà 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 wàhálà.
Rọra sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Yes sir. Daddy wa ni, daddy wa nìyẹn ní London. Daddy bàbá wa Tinubu, mo mọ̀ pé ẹ máa sọ síbẹ̀, mo mọ̀ pọ́kàn yín, inú yín ò mọ́. Ẹ ti sọ pé bàbá bàbá Yorùbá Yorùbá wuyì nìyẹn. Mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ lọ́kàn yín nìyẹn. Ọkàn yín ò mọ́ sí mi, ẹ like mi. Daddy gbogbo wa ni nílẹ̀ Yorùbá. Daddy Tinubu lè rí London yẹn. China náà dágbére, wọ́n ti negotiate pẹ̀lú China. Bàbá fẹsẹ̀ kan ya London. London hospital ẹ̀ ń wò yẹn. Ṣé wọ́n mọ̀ pé nìkan kan kámẹ́rà wọn? Ta ló kámẹ́rà bàbá Tinubu náà? Wèrè lẹni tó kámẹ́rà yẹn o. Ó sáré ṣe láàrin 15 seconds. Ọmọ àlè. Ah, Nigerians, mo gbèdì fún yín o. Ìdí mi rè o, mo fi irú yọ, mo fi irú yọ, mo. Bàbá wèrè, bàbá wèrè lẹ́lọ́mìn tó bá mú fóònù dání báyìí, wàhálà yìí, ó ti kámẹ́rẹ̀. Bàbá Tinubu, bàbá ẹ̀ dágbére London fún wa, bàbá dágbére China. London hospital ẹ̀ ń wò yẹn. Bàbá Tinubu, gbogbo ọkùnrin tó bá fọwọ́ ọbẹ̀ lẹ́ńlé ajé ògùn gbọ́, ó máa dé sọ ọlọ́kà, wọ́n máa fi ẹ̀yìn síbí, wọ́n á fi nà án lọ́wọ́ ní sọ ọlọ́kà. London hospital ẹ̀ lọ yẹn o. Gbogbo ẹ̀yin abọ́bakú, ẹ̀yìn wọn sìnrìn bẹ́ẹ̀ lẹ gbọ́ kọ́ńfà mẹ́rin ló tẹ̀lé wọn. London nìyẹn. Ọlọ́pàá is everywhere, security wà, kò síbi tí ṣùtá ò ti lè ṣèyàn. Despite all the security, àwọn ọmọ owó kámẹ́rà yìí wọ́n jù síta. Wàhálà! Bàbá Tinubu, ara ń fẹ̀sìn mèmí náà mọ̀. Ó yẹ kẹ́ lọ gba treatment. Mi ìkàn rántí ọdún tí ìyá Ṣàlí tó wá sí Nàìjíríà wá gba treatment ni. Queen Elizabeth tó ẹ̀ṣẹ̀ papòdà yìí, mi ò rántí ìgbà tó wá sí Nàìjíríà wá gba treatment. Even ọkọ ẹ̀, even ọmọ ẹ̀ tó ń wá, àwọn ọmọ wọn tó wá sí Áfíríkà ní gbọjọ́ wò yìí, kí lórúkọ ọmọ wọn yẹn tó wá sí Áfíríkà pẹ̀lú ìyàwó ẹ̀? Mi ì rántí. Tẹ́yìn bá tún lè ṣe tẹ́sí hospital tó dá sílùú yín, ẹ mọ́ fò kiri, máa lọ gba medical treatment káàkiri. Èló ni iye plane tẹ park? Èló lè máa san per hour? Èló ni per hour yẹn times ní náírà? Ẹ ti kúrò bẹ́ẹ̀ ń sìn, wọ́n lẹ̀ ń lọ ibo lẹ̀ tún lọ? Ẹ ń lọ UAE. Bàbá Tinubu, bàbá Tinubu, bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀ ń sìn, ibo lẹ̀ ń lọ? Ẹ ń lọ UAE àbí? Kò sí wàhálà. Ẹ fẹ́ lọ bá wa bẹ̀ wọ́n àbí? Wọ́n deport over 4,000 ní South Africa. Truly, there was once a country. Lọ́lọ́run, South Africa tó yẹ pé nígbà tí wọ́n ń ṣe, tí wọ́n ń fa wàhálà, àgbákò wàhálà, tí wọ́n ń ṣe apartheid, Nàìjíríà ló set committee tí wọ́n ń pè ní NACAP àbí NACAP ni wọ́n ń pè wọ́n, tó fi fight against apartheid ní South Africa. Bàtà àwọn yẹn ṣe lẹ́yàmẹ̀yà, ìwọ ni dúdú, ìwọ ni funfun. The same South Africa, Nàìjíríà ló dìde, the most populous country tó dìde láti dìde against apartheid, ẹlẹ́yàmẹ̀yà ní the whole world. Gbogbo oúnjẹ inú kánù tí wọ́n ń jẹ, Nigeria spent billions to help South Africa. Àti rí ọmọọba tó dẹrú rí, àti rí wọ̀fà tó dolóyè. Kọ́lọ̀ má fi àpadà sí aburú kan èmi àti yín. Nàìjíríà ló wà lọ ń ṣọmọ ọ̀dọ̀ ní South Africa tó wá ń deport wa. National Committee Against Apartheid, NACAP, Nigeria founded it in 1960. Kẹ́lẹ́ mọ̀ pé owó wà Nàìjíríà 1960 ayé gba independence. Bàbá, kí ló orúkọ bàbá yìí? Sonny Okosun, Fire in Soweto ní 1977. Àwọn náà kéré nú ayé o tí wọ́n kọrin yẹn. Nàìjíríà yẹn, ah, truly there was once a country.
Nàìjíríà ti di past tense. Mi mọ̀ bóyá Nàìjíríà ṣì wà mọ́, mo doubt ẹ̀, torí tí Nàìjíríà bá ṣì wà ní, gbogbo orí ibú yìí ò ní máa ṣẹlẹ̀. Ok, 1966 tí Nàìjíríà fáwọn àwọn South Africa materials oríṣiríṣi, wọ́n kọ́ títí, wọ́n kọ́ ilé. Tá bá ṣe refugee níbi bíi àwọn Liberia, àwọn kẹrùn, kí lórúkọ àwọn South Africa, wọ́n ti wá ṣe refugee rí o. The Ghanaians, wọ́n rí Nàìjíríà as abroad nígbà yẹn ni. Ibẹ̀ náà ti wá ń lé wa ń lè kú lè kò sí wàhálà. Ẹ wo ta lọ́kàn, ẹ yẹ ká sọ dọ́dọ́dọ́ Àsárí Dòkunbọ̀, òun náà ti ká àwọn ọmọ ogun tí ẹ jọ o. Èrè máa pa ẹni tó wo Àsárí Dòkunbọ̀ náà ti ká àwọn ọmọ ogun jọ o. Ẹni táwọn èèyàn fẹ́ bá jà ní mi ò mọ̀. Àwọn tó kó dandan kìíní àná dà, ayé bàbá Tinubu tó ń campaign ní last year, if you ṣe kíní kan, you go collect wọ̀tọ̀wọ̀tọ̀ àtúwánà ẹlẹ́gẹ̀. Àwọn yẹn dà? Àwọn míì ló tún kójọ yìí o. Àwa ọmọ Nàìjíríà àmì gangan gangan báyìí, wọ́n lámì òkì pé méjì nílùú ni. Nàìjíríà àmì gangan gangan, mi ò mọ̀ wọ́n. Ẹ gbọ́rọ̀ lọ́nu Àṣàrí tọ́ Alhaji Àsárí Dòkunbọ̀ lẹ́ ń wò yẹn.
You hear me?
Ṣé ẹ̀ rí àwọn ọmọ ọlọ́mọ?
If anybody tell you say you go stay for Rivers State, tell am say Rivers State.
Adagu.
Somebody wey dey pursue.
Service to do here. Nobody.
Wàhálà rèé o, wàhálà gidi, àgbákò ńlá. Àbẹ̀rẹ̀ àwọn ọmọ yẹn nínú agbo ọ̀gẹ̀dẹ̀, àbáwọn èmèrè ló kó jọ ni.
You don't take your training serious. You are running up and down. You think that you can go there. In Niger, we have fought and fought and fought. Everywhere that people have run away, we have gone to occupy it. One single mistake, Some bandit came that they have surrendered.
And fought and fought and fought. Yeah.
That they've surrendered and they've repented. They now put them inside our camp. They wake up in the afternoon and went and shot people in their rooms where they were sleeping. Meanwhile, they don't contact their men, let them come. So the bloody battle
Ìyá àwọn ọmọ yìí dà?
For about 2 days.
Àbẹ́rẹ́ ni wọ́n ṣe rí ni.
We lost six
Ẹ àgbákò màá nínú.
And have 20 something people injured. You have to be careful.
Ṣé ẹ̀ ń rí wọn wò dáadáa ṣá?
We have rules, we have to obey our rules. Maybe they are not telling you. Maybe there are some people who collected money from you to come here.
Ogun rèé o.
We don't collect money from anybody.
Wàhálà ni o.
If anybody collect money from you for you to come here, go catch and collect their money back. You hear me? Yes, sir. What I'm trying to say. That person na thief. Anybody wey dey for gate, as you come, wey collect money for your hand before you enter.
Ṣé ẹ̀ ń rí wọn ṣá?
Apart from 1,000 naira for medical. How much did you pay for medical?
Medical.
Did you pay anybody at the gate? No, sir. Are you sure?
Ah!
Are you sure?
Yes, sir.
Are you sure?
Yes, sir.
But in Akwa Ibom, did you pay anybody? Why are you lying? I have had report that you paid. Some people paid 50,000 in Akwa Ibom.
Ẹni kí n pa mi dé.
Akwa Ibom, did you pay any money? No, sir. Akwa Ibom is son. Did you pay any money?
Kí wọ́n máa sọ̀rọ̀ ní wọ́n sí.
The person you dey protect, na you and him concern o. You pay money.
How much? I've reported to DSS.
Tọ́.
They are investigating it. Oh, you guys say you not pay now, you don't pay that now.
Wàhálà rẹ o. Last last, wàhálà wọ kọ̀ǹkọ̀ ṣù.
As I pray. Eyes on. Yeah. Is on Kimemi Okimifa.
Eh?
You must obey our rules.
Tọ́.
You have to take your
Kò tán.
And in the course of retrieving him, we lost him. I know what I went through with the family.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Hey, what is happening here?
Head woman nínú oòrùn burúkú. Ah.
And he joined because of me. I know what I went through with the family. Only. I know what I went through with the family.
Ẹ̀rọ Ọlọ́run.
You must be taught how to extricate our people in the most difficult.
Ẹ̀yin èèyàn mi, ìyá àwọn ọmọ yìí dà? Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, níbo nìyá àwọn ọmọ yìí wà? Ṣáwọn ọmọ yìí níyà láyé ṣá? Àbá àwọn ọmọ tẹ́ ń wò yìí, how old làwọn ọmọ yìí máa tó? Àwọn ọmọ kínkìnkín, ẹ̀rí ọmú mi ni ọmú ìṣẹ̀yọláyà mi nínú wọn ni. Ṣé army ni wọ́n jáde fún ni, àbí sójà, àbí pólíìsì àṣùwánà? Àwọn tó ń lò tẹ́lẹ̀ ńkọ́? Àwọn ọmọ tó rí kúùtù yìí, tani fẹ́ bá jà? Ṣé Boko Haram ni àbí Nàìjíríà Army àbí insecurity àbí gangan gọọmẹ̀ nílùú wọn? Tani tó fẹ́ bá jà gangan? Ah! Nǹkan dé o. Ẹ mọ̀mọ́ dákẹ́ àdúrà. Àwọn wèrè mà, àwọn ti fa wèrè ní pátá báyìí, àmọ́ fa wèrè ń kọ́ mú mọ̀, àwọn ti bu wèrè ń pátá. Ṣọpọ̀ gẹ́lẹ́tẹ̀, nǹkan dé. Àwọn ọmọ yẹn sì, kí ló recruit wọn fún? Kí ló fẹ́ fi wọ́n ṣe? Àbẹ́rẹ́ bóyá dánrí fún gbogbo wọn ni, àbẹ́rẹ́ bóyá dánrí wọn ni, bọ́ná kó wọn sí. Nàìjíríà yà finish o, Nàìjíríà yà finish o. Àti ìṣẹ̀lẹ̀ ní South West o, àdánwò eléyìí wò ní South West o. Tàyè ní kọ́lọ́ gbọ́mọ Adéyẹmọ o, mọ́tẹ̀sọ́lá Ìgbòho òòṣà kò máa káwọn èèyàn jọ kókó uniform sí wọn lọ́rùn báyìí. Àwọn ọmọ kéékèèké, kí lẹ̀yin rò wípé ó lè mú àwọn ọmọ yẹn lọ surrender ara wọn sírù nǹkan báyìí? Ṣé kì í ṣe bí ṣá? Ṣé kì í ṣe pé wọ́n pa àwọn máa rí ta òtọ̀sán ta lẹ́jẹ̀ ń bẹ̀? Àbí kí ló lè fà á tó yẹ kó rú àwọn ọmọ báyìí tí wọ́n ṣe yes sir? Training wo ni wọ́n ní? Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ti bá mi download Tap Tap Send, mo fọlọ́run bá bẹ̀rẹ̀, bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS. Tap Tap Send, TAPTAPSEND. Gbogbo owó là ń ṣẹ́. Anywhere, anywhere tẹ́ bá wà, àwọn bá yín ṣẹ́ owó yín sí náírà. Direct deposit ní.
Ìtẹ́ bá fẹ́ send owó yín sí, ó máa wà account ẹ̀ straight ni. Kò kí ṣe wípé owó kan third party kan tẹ́ bá send owó, kò nídìí gbogbo yẹn. Tẹ́ bá wá lórúkọ mi, Abiola TTS, lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ ni tẹ́ bá kọ́ fẹ́ ju owó, kó dàgbé kọ́kọ́ fẹ́ ju $1, £1 tàbí €1, tẹ́ bá fi orúkọ mi sí lákọ̀ọ́kọ́, ẹ gba bonus. Ẹ mọ ìta ìṣẹ́wó ń sìn, almost 1,650. Last time tí mo was 1,400 kìíní kan, 1,640 ni mo wò last. Mi mọ iye tó máa jẹ́ nísìn. ₦1,640 láṣẹ $1, pounds, euro, gbogbo tó bá fẹ́ ṣe ẹ̀yẹn wò níbẹ̀. Àdè máa update yín ní every time tó bá ti lọ síbi app yẹn, download ẹ̀, ọ̀fẹ́ ni. Ṣó tẹ̀ ń wò ṣe ká tó play, kí tó play tó fún yín ní warning. Àwọn Yorùbá wọn ti ṣá yín warning ni kó máa ta létí yín, kó máa sá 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 létí yín. Kí tó play ẹ̀ fún yín, abẹ́ kan wọ ẹnu mi ní ṣẹ́ ti tẹ́ thumb up lórí show yìí? No, mo ń béèrè lọ́wọ́ yín, ṣẹ́ ti rántí sí ẹ̀? Kí ni suggestion yín lórí ọba Tinubu, Àsárí Dòkunbọ̀, Bello tó jí àti Nàìjíríà Army? Kí ni opinion tí yín? Ẹ bá wa kọ sí comment section. You are not limited to your opinion. Ẹ lè kọ comment nígbà ìgbà lórí one video, kò ná yín nìkan kan, wọ́n fún yín extra charges. Àkọlé lórí tẹlifíṣàn làwọn tí ń wò mí. Ẹ mú fóònù yín, kẹtẹ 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 thumb up níbẹ̀. Tẹ̀tẹ̀ ń wò mí for the first time, check to subscribe. Abẹ́ kan wẹnu mi ni information tó àmú wá fún iṣẹ́ gbádùn àbẹ́ ẹ̀ gbádùn ẹ̀. Tẹ̀tẹ̀ ti tẹ̀lé mi, ẹ share fídíò yìí fáwọn tó bá fẹ́ kí wọ́n gbọ́ wípé Nàìjíríà ti lànà. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Fúlàní tó fún yín ní warning. Sọ̀rọ̀ jàre.
Zam, One thing that you guys have forgot, A real and original Fulani man, you will never ever see him with an AK-47 inside bush.
Zam. Gbàgbé ni.
Never. A real Nigerian Fulani man, you won't ever ever see him with an AK-47 inside bush, except stick and a cutlass.
Tó ti ń yé yín.
This cutlass, we are using it like we like to cut a tree or to like to survive with our cows, because you know there's a wild animal that can kill our cows. If you don't have this cutlass, we cannot like save our cows. So it will not be possible. So we must use this stick or this cutlass. So any person that you see with an AK-47 inside bush, he is not a Fulani man. Please stop calling him a Fulani man. Just call him a terrorist. Simple. Any person you see with an AK-47, he is not a Fulani man. Just call him a terrorist. Please stop spoiling our name.
Ẹ máa gbọ́rọ̀ lẹ́kọ̀ọ̀kan.
Please stop spoiling our name.
Yorùbá.
Any person you find out with an AK-47, don't call him a Fulani man. Just say he's a terrorist.
Ṣé ti gbọ́? Ṣó kílí ẹ̀ létí yín? Ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Ṣó ń ta létí yín àbí kò? Àti wọ̀ Ọlọ́run aláì ẹni tó fẹ́ sọ mọ́ àti wọ̀ àbá àti wọ̀ aláì àti wọ̀ bá ṣe máa yọ kúrò ń bẹ̀, ọwọ́ Elédùmarè nìkan ló kù sí. Ah! Àwọn ló ń ṣáwọ́ nìyẹn o. Àwọn ló ń jẹ́ kó máa ta létí wa, kó máa bó skẹ́skẹ́ létí wa. Aláì tẹ́lẹ̀ la fa wèrè lọ́yàn, nísìnyí pátá wèrè, pátá wèrè ládìmú, wèrè wà léwà káàkiri. Fúlàní bí àwọn Fúlàní nìyẹn, speaker wọn, agbẹnusọ wọn, oníkòmù lórí, onírédíò àgbákò, every time ó máa bọ̀ ta ni ó máa wá sọ̀rọ̀. Ebi ò blame ẹ o, bẹ́ẹ̀ jọ́ torí Ọlọ́run, Mr Speaker, Fúlàní speaker, ó mọ tó máa bá wa ṣe, bá mi wá ID card, because kò easy fún wa láti súnmọ́ Fúlàní tó gbé AK dání àti ká tó lè béèrè pé ṣé wọ́n gbé AK dání àbí wọ́n gbé AK dání. Pé wọ́n wá wá ID card tó máa tóbi dáadáa, kó lè mú orí báyìí, kó gbé bí play card, kó gbé sórí wọn. Tàbá ti rí wọn ní jìnnàjìnnà, àti mọ̀ pé Fúlàní eléyìí o, Fúlàní Nàìjíríà ni, kò gbé AK. Nígbà tí Gumi sọ pé, "Oh, those boys are just doing their businesses," why tó o bọ́ tàǹgbà ẹ̀? Ẹ bá mi ò gbé òyìnbó, ẹ bá mi sọ́ọ́ fún lóyìnbó o. Why tí wò ó bọ́ takò wá tó wá takò Gumi?
Nígbà tí wọ́n ní kí Buhari kó pè wọ́n ní agbésùnmọ̀mí, terrorist, ká pè bẹ́ẹ̀ tó ká bá pè dáadáa torí àwọn ó ti yé yín, tó ní kí Buhari pè wọ́n ní agbésùnmọ̀mí lórúkọ tó pè wọ́n yẹn, torí ẹ̀yin lè pè wá, ẹ̀yin lè sọ, àwa là lè sọ. Kó lè kọ́ sí comment section, àwa là lè kọ́. Kí ló tí wo ò bọ́ ọ̀tà kó wá sọ fún Buhari pé Buhari wá ètò sọ bẹ́ẹ̀, agbésùnmọ̀mí ni wọ́n? O ò bọ́ ọ̀tà ń gbà yẹn. Àwa ní kábàá yín pè ní, àwa ní kábàá yín pè wọ́n ní agbésùnmọ̀mí nígbà tí Nigerian government failed láti name wọn as agbésùnmọ̀mí, because wọ́n fẹ́ kí United Nations or the whole world kí wọ́n rí wọn ní ìrí agbésùnmọ̀mí. Wa ló ń fún wọn nìyẹn o. Ẹjọ́ ẹ̀kọ́ àgùntàn ẹ orí ṣèédù wa bẹ́ẹ̀ kó tó gbàṣu lọ́wọ́ wa. Ṣèédù wa náà dẹ̀ gan o. Tẹ bá wò pa àgọ̀, Àyìndé ọ̀gá ojúlọ́run tí fúnra wa. Ẹ má pè mí la lábẹ́ níyọ̀ gọmọ́ o. Ẹ má pè mí la abẹ́ní, ẹ má pè mí la lábẹ́ níyọ̀ gọmọ́ o. Abẹ́ní ọ̀gá ojúlọ́run tí fúnra wa. Abẹ́ní ọ̀gá ojúlọ́run tí fúnra wa. Ẹ má pè wá lọ mọ́ Yorùbá ọ̀gọ́ mọ́ o. Ọmọ Yorùbá àgọ́, a sì ń tijú àwọn àgbàlagbà wa ni. Tọ́ bá bò ó ní kinní kan táwọn ṣe tó yẹ ká máa ṣe bí ṣùgọ́mù báyìí, ó bá tìjú lára wa ni. Ohun tó bá wà lára ọlọ́tí lọ́tí máa ń pa á mọ́. Wọ́n bí wa dáadáa, respect pọ̀ fún wa, wọn la ṣe ń wọ̀. Ṣùgbọ́n tí wọ́n ń sọ yìí, tó bá tásìkò àti ṣu fùrọ̀ màlà àti Fúlàní Nàìjíríà àti Fúlàní tí ò ń ṣe Nàìjíríà, Fúlàní tí ò ń ṣe Nàìjíríà ló ń gbé èké dání. Ibo náà gbà wọlé? Fúlàní Nàìjíríà, ẹ̀yin náà wà ní map Nàìjíríà. Ẹ̀mí ò tẹ̀bá yín jà sí yẹn, Ọlọ́run bá yín yanjú ẹ̀. Àwọn tó gbé èké dání, àwọn yẹn kì í ṣe Fúlàní Nàìjíríà. Àbí ayé òun bá ládánwò ṣe ẹni tí sẹ bá ti jóná, ayé ò ní fẹ́ kó koná mọ́tò òun. Ṣùgbọ́n wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pa wọ́n lápá gbé. Ẹbí inú igbó nìwọ́ wà yẹn, ṣáwọn èèyàn tí wàá lè dúró nínú igbó? Kò sí wàhálà, Ọlọ́run, kò sí wàhálà. Ó jọ rin gbogbo wa ni. Tó bá padà já wa jẹ, tó bá tásìkò ṣùṣù, àsìkò ṣùṣù fùràhálà. Ọlọ́run, if you are seeing me for the first time lórí page, I like self appraise gan o. Ah, aláǹgbá tó bọ́ látòrí ìrókò ó ní yáyàyà, I salute myself. Ẹnì kankan ò bá yín mi, èmi gan alára mo yínra mi. Àtẹ̀kọ́ tí mo ti jókòó mi ní yínra mi kẹ̀, mo yínra mi bàjẹ́ bàjẹ́. If you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ tèmi o. Yorùbáwùyí ni mo ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Hey! Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, iye olóyè tí ò pé méjì, abẹní ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tiwa, máa déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Ẹ̀dẹ̀ mọ̀ pé yóò kí ń Ọlọ́run lójú lásán, yóò kí ń Ọlọ́run lójú ọ̀fẹ́. Á kú bí 99 times 99 times. Tọ́lọ́run bá wá sign ẹ̀, bí wọ́n tó bá padà wá lẹ́yìn 500 million years, táwọn family yàrá ìyá ẹ̀ ti jẹrà mọ́nú lẹ́lẹ́ lókun. Èyí tẹ́ bá sì follow mi, ẹ follow mi. Eléyìí ti sú wa o. Àbá Tinubu, mo wíire àbí mi ò wíire? Ilẹ̀ rí sí tó wà nílẹ̀, ọ̀rọ̀ tá a sọ, kí lẹ̀ rí sí? Ẹ ti share video, ẹ ti comment, ẹ̀yin ti subscribe, ẹ ti tẹ notification bell ní kalẹ̀. Thumb up yín kọ́ alẹ́, ẹ láhùn, ẹ láhùn. Thumb up yín, wọ́n charge yín ní nǹkan kan sí. Kẹ́kàn tẹ thumb up káwọn èèyàn lè bá a rí ni, kẹ́ comment kó lè bá a rìn ni, àwọn tí wọ́n sì gbọ́ kó lè bá a gbọ́ ni, kẹ́ share káwọn tí ò rí kó lè bá a rí ni. Ẹni mo fẹ́ sọ̀rọ̀ kó mo fẹ́ bínú tẹ̀wọ̀n kí mo nífẹ̀ẹ́ yín, yẹ ká máa lọ. Ọ̀rọ̀ àwọn army àti Nigeria government, ẹ̀ ti di subscribe tó wá ṣe ń lọ, wọ́n máa mú wá fún yín. Àti ẹ mọ bá wà ní school, máa bu yẹ̀pẹ̀ sọ́wọ́ ọ̀tún, bu yẹ̀pẹ̀ sọ́wọ́ sóyá. Eré rèé, ìjà rèé. Nigeria army àti Bello tún jí ó yá. Eré rèé, ìjà rèé. Ó yẹ bá wọn gbà, ẹ bá wọn gbọ́n on their behalf. Ẹ bá wọn gbọ́n. Eré rèé, ìjà rèé. Ẹ bá wọn gbọ́n. Èwo lẹ́yìn fẹ́ gbọ́n? Ṣẹ́gẹ́ lẹ́ fẹ́ gbọ́n àbíjà? Ẹ bá wa kọ sí comment section. Ọlọ́run má ṣe Ọlọ́wọ́ ṣe yín lọ́mọ àṣetáni. Mo mọ̀ nǹkan tó wà lọ́kàn yín. Ṣeré lẹ́gbọ̀n, eré lẹ́gbọ̀n, eré ẹ̀kọ́ sí comment section. Ìjà lẹ́yìn gbọ̀n tó bá ṣe ń lọ wàhálà. Èké is my hobby, máa mú wá fún yín. Àmì èbó. See you on my next one. Bye bye, ó dàbọ̀, ẹ jẹ́ kí n máa lọ.